Lórí àsọtẹ́lẹ̀ Alhaji Alabi Pasuma
On the revelation that I dropped for Alhaji Alabi Pasuma
tí mo sọ ní Sunday tó kọjá
that I said last week Sunday,
ni mo sì fẹ́ sọ ilé.
That is the reason why I'm about to say this one.
Ẹ tún máa bá mi ṣí ẹ ilé náà.
You are going to help me share this one as well.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní àgbáyé, ẹ kú déédé àsìkò yìí. Ọ̀dọ̀ òdùnbí Tóbi Fásùgbà ló ń kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀rọ̀ Pasuma, Alhaji Pasuma tó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tí wòlíì kan ti jáde tí wọ́n sọ àsọtẹ́lẹ̀, tí Pasuma náà sì ti padà jáde, tí Pasuma fúnra wọn náà sì fi sọ̀rọ̀. Wòlíì yẹn tún padà jáde sọ̀rọ̀. Wọ́n ní Pasuma ti ṣe tó yẹ kán ṣe, pé ibi náà ti fó, ó sì ti forí wọn dá, àtàwọn àtọmọ àti àwọn ọmọọṣẹ́ wọn. Tọ̀ ẹ jẹ́ á ti bíbẹ̀rẹ̀ ní dédé àsìkò yìí. Mo ní ìránṣẹ́ Ọlọ́run kan lójú òpó wá ń bí, Prophet T.O. Abraham. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ ṣé gan olóòtú. Lórúkọ Jésù, àdúrà yín á gbà.
Àmín.
Bẹ́ńbẹ́ iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, Ọlọ́run á sọ di ńlá o.
Àmín.
And gbogbo ojú tó ń wò wá, lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run, ògo Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ á máa bá wa gbé o.
Àmín.
Jésù wa, God bless you, sir.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun sà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí wòlíì tó sọ̀rọ̀ nípa Pasuma, Alhaji Pasuma, kí ni ìhà tó kọ sí yín láti bẹ̀rẹ̀ títí dásìkò yìí?
Ẹ ṣé gan olóòtú. Lórí ọ̀rọ̀ yẹn, àgbà tí èmi náà gbọ́ sí ọ̀rọ̀ yẹn, ó jẹ́ ohun tó wà touching, and mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kí gbogbo èèyàn kó farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ yìí. Ní àkọ́kọ́ náà, kí n tó máa mú ọ̀rọ̀ yẹn bọ̀, mo fẹ́ sọ báyìí. Ṣe rí lóòótọ́, oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run ló wà ń ta lónìí. Lórúkọ pé wọ́n pera wọn ní wòlíì, wọ́n pera wọn ní pásítọ̀, wọ́n pera wọn ní oríṣiríṣi orúkọ tó ń pè é. Àwọn míì gan tẹ̀ tó pera wọn ní senior prophet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan mo kàn fẹ́ sọ fún wa, and oríṣiríṣi ìwà dẹ̀ ló wà lọ́wọ́ oníkálukú. Ara wọn tí Ọlọ́run pè, a dẹ̀ ra àwọn tó jẹ́ pé bóyá wọ́n pera wọn ní o, àbí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ló jẹ́ káwọn náà wọnú ìpè ní o. Bóyá kò sówó lọ́wọ́, kò síṣẹ́ lọ́wọ́, wọ́n mọ̀ pé wẹ̀ Ọlọ́run dẹ̀ fáwọn náà lẹ́nu, àwọn náà lẹ́nu díẹ̀ ńbẹ̀. Wọ́n dẹ̀ ń lálàá díẹ̀ díẹ̀, wọ́n dẹ̀ ń gbóhùn fítíní fítíní kan díẹ̀ díẹ̀. Ẹlòmíràn wọnú ìpè tú ẹ̀ èmi bẹ̀. And ẹ̀yin ò wá túmọ̀ sí pé kí gbogbo káwọn ènìyàn, mi ò sọ pé gbogbo èèyàn, àwọn ènìyàn á dìde. Tí ìránṣẹ́ Ọlọ́run kan bá fa tó bá dìde tó jáde wá pé Olúwa sọ pé, ẹni tó sọ pé Olúwa sọ pé ẹ̀sìn mẹ́gbà tó sọ bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ káwọn kan tiẹ̀ ti fi oríṣiríṣi fi ra iṣẹ́ yẹn lára, kò túmọ̀ sí pé gbogbo èèyàn àbí gbogbo wòlíì bákan náà ni gbogbo wọn. Ẹnìkan tiẹ̀ máa sọ̀rọ̀ nínú fọ́nrán kan tí máa gbọ́ olóòtú, ó ní gbogbo wọn, ó ní gbogbo wọn bá dáríjì. Mo fẹ́ sọ eléyìí ní ìhà yìí ní àkọ́kọ́ náà, kí gbogbo èèyàn kó kíyèsára wọn, kẹ́ ẹ yé máa bu ẹnu ẹ̀tẹ́ lu ikọ̀ àti ìríjú Olódùmarè. Bó bá ti kó sọ́wọ́ àwọn kan tẹ́lẹ̀ rí, tán gbá ẹ, wọ́n gba mọ́tò ẹ, tán gbowó ẹ, tán bá ẹ sùn, tán ṣe oríṣiríṣi, tán ṣe bó ṣe wù wọ́n, kò túmọ̀ sí pé gbogbo wa, àwa tó kù, we are all the same. No, mi ò sọ́lẹ̀ láti fi fọ ara mi mọ́, ṣùgbọ́n mo láti fi sọ̀rọ̀ to defend ohun táwa dúró fún. A dúró fún ìyìnrere Kristi. A dúró gẹ́gẹ́ bí arọ́pò Kristi ní gẹ́gẹ́ bí ambassador ìyìnrere nínú ayé. Kò dẹ̀ sí ibi tí original bá ti wà àbí tí genuine bá wà, counterfeit ó máa wà bẹ́ẹ̀.
Torí ẹ̀ yẹn ni ọ̀rọ̀ tí n fẹ́ fi wọlé lórí ọ̀rọ̀ tí wòlíì tí ó jáde síta tó sọ̀rọ̀ nípa ti Pasuma, nípa àwọn nǹkan tí wọ́n rí nípa ẹ̀. A rí bí ọ̀pọ̀ àwọn èèyàn kan bú, àwọn èèyàn kan ṣépè, wọ́n bú pásọ̀ yẹn gan. Ṣé kí ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ rí nǹkan nísìsiyìí ká má lè sọ̀rọ̀? Tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀ tán sẹ́ni yẹn tán, a máa pariwo pé ó ṣẹlẹ̀ o. Àwa yìí, àwa èèyàn kan náà ló máa dín náà nígbà pé kò tiẹ̀ sí wòlíì kankan mọ́, pé kó má tẹ̀sẹ̀ anybody tó máa rí irú ìran báyìí, kó má sẹ́ anybody tó tẹ̀ jáde tó kọ́ sọ pé àwọn rí nǹkan báyìí. Àìmọye nǹkan tẹ̀mí gan rí mo ṣe wà tó jẹ́ pé ẹ̀yin gan lóòtú gbà mí máa sọ pé kí n dárúkọ, kí n sọ ńgbà mí máa ní no, mi ò dárúkọ, mi ò sọ. Torí ara wa oníbàárà oníbí ara oníkálukú ṣe wà wáyà, ara tèmi ò gbà wọ̀ síbẹ̀ lọ títí jù. Lóòótọ́ iṣẹ́ tá à ń ṣe kò sí ni àárí ìwọ̀sí ń bẹ̀, ṣùgbọ́n ó níbi tó mọ kàkà yẹn máa dákẹ́ mi. Ọ̀rọ̀ tí mo sọ yìí nìsín, àwọn kan máa pick point yẹn ẹ̀ lọ́ndà comment, like comment lọ́ndà comment pé yẹn ó dẹ̀ pé lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run ó ní ara ẹ̀ gbọ́ níbi tá ara ẹ̀ gbà wọ̀ sí wọn. Problem wọn nìyẹn. Kó gbórí tiẹ̀ lẹ́ẹ̀kan máa bu èpè lù tóun náà bá lè ṣàmì sí àbí tí náà bá dùn sí. Torí ẹ̀ ká wà careful pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa. Ṣé rí ibi tí ọ̀rọ̀ ẹnu ti ba ayé ẹlòmíì jẹ́ dé, ibi tó ti lọ fẹnu kọ dé, tó fa ogun sínú ayé ẹ̀, òun gan ò lè sọ tán. Má bínú lóòtú pé mo ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Mo fẹ́ mú ọ̀rọ̀ yẹn dáadáa káwọn èèyàn kẹ́kọ̀ọ́ mẹ́. Àwọn tó bá máa kẹ́kọ̀ọ́ wá kẹ́kọ̀ọ́, àwọn tí ò bá ní kẹ́kọ̀ọ́ tó yẹ pé wọ́n ti sí ọkàn wọn pa fún èṣù, ìyẹn a ò lè wá tì. Mo máa ń pèdè kan fáwọn ọmọ ìjọ mi, màá ní please, níbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ránṣẹ́ Ọlọ́run ẹni àwọn bẹ́ẹ̀, ẹ má bá wọn yẹnu síbẹ̀, ẹ kó mbẹ́, torí ìjìyà ńlá ni. Blogger tó ń ṣerú ẹ̀, mo sọ̀rọ̀ kan fún yín olóòtú, mo ní blogger míì tó ń jáde tó ń sọ̀rọ̀ bákan bákan, èmi wá ń bá wa lẹ́yìn tó máa ní ẹjọ́ gbogbo tóun ṣe yẹn, òun ṣe fún owó ni o, òun ṣe fún fèmù, òun ṣe fún owó kó lè máa rówó jẹ ni o, á tún máa wá fàdúrà. Mò ń sọ ilé sódà tí wọ ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ kan tó bá ní pè mí, má pè mí mọ́, torí nǹkan tó ń ṣe yẹn ṣekú ṣẹyẹ nìyẹn. Òun bọ orúkọ Jésù jẹ́ ní gbangba, ó wá ń torí ara ẹ̀ ṣe lẹ́yìn, ó wá nítorí pé torí owó ni bí kọ́ńtì ṣe rí ni. Àwọn èèyàn ká wà kẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ àti bá a ṣe ń dá sí ọ̀rọ̀, bá a ṣe ń sọ sí ọ̀rọ̀. Lórí tọ̀rọ̀ wòlíì yẹn ni ó bíríǹgì ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wòlíì yẹn nínú reply ẹ̀ tí mo wò láìpẹ́ yìí, òun náà jáde, ó ní pé ẹ̀yin tẹ́ ṣépè ẹ̀ káre o. Ó ní ṣùgbọ́n ká ní pé kíní yẹn lọ ṣẹlẹ̀ sí Alhaji Pasuma ni, onígbà yẹn làwọn a máa parí pé ìgbà kan ìgbà yẹn làwọn máa ṣe bá a máa kẹ́dùn. Oníṣẹ́ yẹn la fẹ́ ni. Mo like the way the man present, in fact his presentation, mo like it. Ó show pé yes, that man is you know is an enlightened person. Torí náà, ipa tèmi kàn lè, ohun tèmi kàn lè sọ sórí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni pé kí gbogbo àwọn èèyàn ká kíyèsára, and tóun Olúwa bá jáde, ó sì ń bẹ́ẹ̀ gbà tó Olúwa bá ẹni yẹn sọ. Ohun tó o bá mọ̀ ń pa ẹ́ jù ẹ lọ, wàá dákẹ́ ni. Bọ́lá bá rán wọn ṣẹ́ sí yẹn jẹ́jẹ́. Bá a bá dẹ̀ jẹ́ ẹyá máa ṣépè kẹ́ máa sọ̀rọ̀ anyhow. Tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ ńkọ́? Okay, ní ìsẹ́ wo most of the things tó ṣẹlẹ̀ these days, Ọlọ́run ti fi hàn wá. Èmi àá fi ọgbọ́n gbọ́n sọ. Pásítọ̀ mi gan máa túkù wá tó máa láàlì wa tó máa ní ẹ kíní kan kíní kan, àdúrà wo lẹ́ ń gbà, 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 àkókò àti gbàdúrà lélẹ̀. Ẹ mo sì máa wá sínú ọ̀rọ̀ yẹn nínú prọfẹ̀sì mi tí Olúwa fi hàn. Àdúrà wa gbà sá. Torí náà lórí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, tí wòlíì yẹn sọ, thank God for that. And Alhaji Pasuma náà rẹ̀ ó ṣe kí ni wọ́n appreciate máa yẹn pè, ó pe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run yẹn ó pe àwọn pé àwọn ò tí ì rí irú èèyàn tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ káwọn èèyàn máa ṣe nìyẹn, bó ṣe jẹ́ ká máa ṣe nìyẹn. Ẹlòmíì little thing báyìí lásán ló ní báyìí, ìgbéraga ti pọ̀ jù, ìṣọwọ́sọ̀rọ̀ ẹ̀ ní agbára. Irú wọn wọ́n á bú, irú wọn ló bú àwọn pásítọ̀. Tẹ́kọ̀ kò sí pásítọ̀ tí wọ́n lè bú. Ṣẹ́ni tó bú ẹni tẹ́ pé á ṣépè fún bàbá Adébóyè, á bú anybody, ṣé yẹn ló lè ṣépè fún Jésù? Jésù gan ló ní kan ṣépè fún nínú àwọn tá à ń sọ ẹ. Torí náà, ẹni tẹ́mi á kàn sọ mẹ́rin pé fáwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi, a lè ṣe ká má fẹ́rù, a lè fẹ́rù ẹ̀kọ́ náà. Gbogbo èèyàn kan ló máa gba mẹ́sẹ̀jì wa, ṣùgbọ́n tọ́lọ́run bá rán wa níṣẹ́ nítòótọ́, ká jáde ká sọ ohun Olúwa nítòótọ́. Ẹni tó bá wù kó gbọ́, aláwọn èèyàn tẹ́ pé Ọ̀rọ̀ yẹn máa ṣe wọ́n láǹfààní bíi ti Alhaji Pasuma. And I appreciate God for the humility nínú ayé bàbá yẹn. Bẹ́ẹ̀ ni o, àti àwọn tí ó jẹ́ àwọn bí ọ̀rẹ́ tó dìde sí ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni o, mo dẹ̀ gbàdúrà pé lóòótọ́ pẹ̀lú ìtọ́ni Ọlọ́run, àdúrà tí wọ́n ti gbà, àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé láti rí nǹkan yẹn dànù, ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ nínú ayé wọn.
Àmín.
Torí I appreciate God for that pastor and I appreciate God fún Alhaji Pasuma náà pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn fún ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ yẹn. Wọn ò fi tàwọn èèyàn ṣe, wọn ò gbóhun táwọn èèyàn sọ pé ẹ kinní kan kinní kan. Thank God for that man. Wọn ò gbọ́, wọ́n láti wádìí, wọ́n láti mọ ibi tí ìránṣẹ́ Ọlọ́run yẹn wà, wọ́n dẹ̀ gbégbésẹ̀. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Ẹlòmíràn máa ní pé torí owó náà ṣe ń ṣe. Everything is not money now. Everything is not money. Gbogbo nǹkan kọ́ lówó ń gbà míì. Torí náà Kristi á ràn wá lọ́wọ́ sà.
Ẹ àwọn míì ní àmì àwọn míì ní nítorí connection ni ọ̀pọ̀ ṣe é rìnà sáwọn celebrity. Um,
Ṣé ẹ ṣe gan lóòtú. Ṣe rí ní ọ̀pọ̀ gbangba mi, ṣe rí òun náà mo ti sọ́nà ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan yẹn pé káwọn èèyàn ká kíyèsára bá a ṣe ń sọ̀rọ̀. Ẹ wò, mo fẹ́ mú ọ̀rọ̀ yẹn lọ síbi ọ̀rọ̀ kí n tó wá síbi ẹ̀sọ́ yẹn. Ìgbà míì bá ti máa ń wo, most time mi fi bẹ́ẹ̀ ń wo social media because of my own schedule. Ẹ̀yin náà mọ bí program wa ṣe rí, mo ṣẹ̀dí láti orí òkè. Àná la ṣẹ̀dí dé, gbogbo ara báyìí ló ṣe ní Jésù ló ní gbogbo àgọ́ ara tẹ́ ń wò yìí. Torí náà gbogbo mo ti wá ní time tẹ́lẹ̀ tó lẹ̀ pé mo ní program to program to program to program. Gbogbo mo ti wá ní time àti máa jókòó tí social media máa wo kinní. I don't have that time. Little time tí n bá kàn ní màá kàn fi wo òkìdí àmọ́ tó ń ṣẹlẹ̀. Ìgbà míì gan mo ṣẹ̀ máa bèrè láwọn yẹn pé ẹgbọ́n kí ló tó happen o, kí ló ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n tí mo kàn fẹ́ sọ mbẹ̀ ni wípé ká kíyèsára. Gbogbo àwọn mìíràn ní bá tó pé pásítọ̀ yẹn náà wá connection. It's not because of that. Aràn níṣẹ́ ni, kò ṣẹ̀ṣẹ̀ ń jíṣẹ́ yẹn. Bá a ṣe ń rán wa náà tẹ́ pé àṣẹ̀ṣẹ̀ ń jẹ, kò ṣẹ̀ṣẹ̀ ń jíṣẹ́ yẹn. Àtọ̀rẹ́ mi náà ní at least gbà kan wà pé mo sọ mẹ́sẹ̀jì kan nípa ẹnìkan. Gbà tí mo dẹ̀ fi mo fi àṣà mọ̀, mo fi sọ̀rọ̀ mẹ́sẹ̀jì yẹn. Àwọn tí ó dẹ̀ mọ ọ̀rọ̀, wọ́n pè mí láti ìlú òyìnbó. Wọ́n link ọ̀rọ̀ yẹn mọ́ ẹni yẹn tó wà Nàìjíríà mi. A dẹ̀ link up. Ẹ̀yin gan mi ò sọ fún yín gan. A dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ àdúrà tí Olúwa ní ká gbé. Ọlọ́run dẹ̀ rí kinní yẹn pọ̀. Àtìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀ mi àtẹni ẹni sìn, nothing nothing, kò sí nǹkan tó pa á pọ̀ mọ́. Ṣé mo tiẹ̀ ní táìmù yẹn? Nothing nothing. Ìṣègbè fún mi lọ́wọ́.
Hmm, hmm.
Ohun tó wà ń bẹ̀ nìyẹn, káwọn èèyàn káyé máa bú ẹ̀tẹ́ lọ àwọn ìránṣẹ́ Ọlọ́run pé ebi ló ń pa wọ́n, ẹ̀ ń wá connection ni, ó ń wówó ni, ó ti mọ̀ pé máa yẹn ó ní connection àbó lówó kan, ẹ̀ lówó. Ká wà very careful. Ẹni tó sọ̀rọ̀ náà, tẹ bá wò dáadáa, sí prophet Múyìwá Akọ́gun Ọ̀sọ̀, tẹ bá wò dáadáa ẹ pé ebi ò pa.
Ó dà.
Ẹ bá wò dáadáa ẹ pé máa yẹn náà kì í ṣe pé ebi ló ń pa. No, Ọlọ́run náà rọra dáhùn náà níwọ̀nba tó rọra wà láyà rẹ̀. Tọ́lọ́run bá rán wọn iṣẹ́, ká jẹ́ iṣẹ́ yẹn. And that should not discourage that man or any minister of God. Tí a bá rán níṣẹ́ bẹ́ẹ̀.
Hmm, hmm,
Ohun táwọn èèyàn bá ń sọ, ẹ má jẹ́ ká ariwo ọjà lásán ni, ẹ má jẹ́ ká máa gbọ́.
hmm.
Torí àwọn èèyàn náà ló máa ní àwọn èèyàn náà ló máa ní kinní kan gún, wá tún ní adéòtó gún mà mímọ ìbáyìí sọ dáadáa.
Ariwo ọjà lásán. Bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ tó máa ń sọ. Yámayàmá ti pọ̀ lórí social media nísìnyí, ẹlòmíì ò tiẹ̀ níṣẹ́ mọ́. Ní tó fi ṣiṣẹ́ ṣe nìyẹn. Torí ẹ̀, Ọlọ́run kó ṣàánú wa ni.
Ó dà.
Torí ẹ má jẹ́ ká máa lé àwọn ọ̀rọ̀ bẹ́yẹn. Ẹni tó máa ba tiẹ̀ jẹ́ náà wá, àdúrà wa gbà ó.
Ó dà. Ó dà. Ẹ ṣeun Prophet T.O. Abraham. Nínú ara àwọn ọ̀rọ̀ kan tí ẹ ti ń sọ nígbà kan rí, ẹ ó láwọn àsọtẹ́lẹ̀ kan tí ẹ ti sọ, ọ̀pọ̀ ló pè mí náà tán sọ pé ọ̀pọ̀ àwọn àsọtẹ́lẹ̀ yín bẹ́ẹ̀ bá ti sọ báyìí bẹ́ẹ̀ náà ló ń rí, wípé bẹ́ẹ̀ bá sọ báyìí á rí bẹ́ẹ̀, wípé eléyìí tó bá yẹ kán wá solution sí, tẹ́ bá ti sọ pé òkè o ká gbàdúrà dáadáa sí, táwọn èèyàn dẹ̀ gbàdúrà sí pé gbogbo nǹkan yẹn náà Ọlọ́run máa ń mú kúrò ní láburú. Now lọ́tẹ̀ tá a wà yìí, ṣẹ́jú ọdún yìí ti ń lọ sópin,
Bẹ́ẹ̀ni,
á tó wọ 2026. Wọ́n ló tójọ́ mẹ́ta kan, wọ́n ló tójọ́ mẹ́ta kan tẹ́ ẹ ti wá sójú amóhùnmáwòrán, wọ́n á jẹ́ kó yé wọn pé ẹ̀ kì í ráàyè bẹ́yẹn, ẹ̀ tẹ̀ ń ṣẹni tó máa ń fẹ́ social media wá bẹ́yẹn.
bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ó ní àwọn iṣẹ́ kan tí Olúwa rán yín sáwọn èèyàn lásìkò yìí?
Ẹ ṣé gan olóòtú. Ah, Ẹ ṣé gan ni sà, iléeṣẹ́ yìí Ọlọ́run á sọ di ńlá.
Àmín.
Ìgbà tí ògo rẹ̀ bá dẹ̀ ń tàn, tó bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri gbogbo àgbáyé, tí ọbẹ̀ ẹbẹ̀ sọ̀, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀, mo gbàdúrà àníwá yín ti sà.
Àmín.
Ẹ jẹ́ mú báyìí kí n tó wọnú prophecy yẹn particularly lọ. Gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí, àbí gbogbo ẹni tó dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí kó jọ kó bá mi pín fọ́nrán yìí gan. Ẹ jọ̀ọ́ lọ gidi gan. Ẹ jọ̀ọ́ lọ, ẹ jẹ́ kí fọ́nrán yẹn kó lọ, kó lọ gidi gan. Gbogbo platform tí ẹ bá wà, ẹ pín síbẹ̀. Ọ̀rọ̀ Olúwa ni, kì í ṣọ̀rọ̀ ènìyàn kan. A lè gan ọ̀rọ̀ Olúwa o, ṣùgbọ́n ó ní kíún nínú ọ̀rọ̀ rẹ̀ kì yóò lọ láìṣẹ. Bá a bá gàn án, yóò padà wá ṣẹ tó bá yá. Àhà, nítorí náà kí n mọ báyìí pé àsọtẹ́lẹ̀ kì í ṣẹgbẹ́ ẹnikẹ́ni, ohun Olúwa kì í ṣẹgbẹ́ ẹnikẹ́ni. And kì í ṣe nǹkan tó yẹ pé yẹn kàn lè máa jáde everyday. Báyìí lolúwa wí, báyìí lolúwa wí, báyìí lolúwa wí, báyìí lolúwa wí. Mo máa ń rọ́pọ̀lọpọ̀ tó ṣe bẹ́ẹ̀ lórí social media o, mi ò condemn wọn o. Àwọn ló mọ, àwọn ló ń gbọ́, mi ò bá wọn gbọ́. Ẹlòmíì every week, every day ni ló ń come out. Báyìí lolúwa wí, báyìí lolúwa wí. Aṣọ kan lẹ́nu tó bá tún máa di next week, á tún yí ọ̀rọ̀ yẹn. Báyìí lolúwa wí again, á tún gbà tó bá di bọ́ọ̀rọ̀ ẹ fẹ́, ó fẹ́ rí bákan bákan, á tún dọ́gbọ́n sí following week, á tún ní báyìí lolúwa wí, á ti sọ báyìí lolúwa wí, á ti sọ di ẹgbẹ́ wa. Ọ̀rọ̀ yìí wà fáwọn ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo èèyàn. Ẹ jẹ́ ká kíyèsára pẹ̀lú báyìí lolúwa wí. Bólúwa bá sọ̀rọ̀, ògo ni fún lókè ọ̀run, ká jáde síta. Àkọ́kọ́ ni pé bólúwa bá sọ̀rọ̀, number one ni pé ṣó rán ẹ kó lọ sọ̀rọ̀ síta? Báwo ló ṣe ní kó sọ? Ibo ló ti ní kó sọ? Another thing tún ni pé kí ni ìgbékalẹ̀ bó ṣe ní kó gbé kalẹ̀? Torí ẹlòmíì, bẹ́lòmíì ṣe ń rí ìran, bẹ́lòmíì bó ṣe ń rí ìran tiẹ̀ kò ní ìgbékalẹ̀ ọ̀rọ̀. Ẹlòmíì wà ní pé Ọlọ́run á bá sọ̀rọ̀ lówe, kò farabalẹ̀ kó tú òwe yẹn kó mọ tó ló wá ń sọ pàtó. Á kàn jáde bẹ́ẹ̀ lówe, á sọ̀rọ̀ yẹn lówe. Ìgbà tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀ bó ti sọ lójú àwọn èèyàn bí ẹni pé Ọlọ́run parọ́, Ọlọ́run kì í parọ́. Àwa la àti ìmú. Irú ẹni bẹ́ẹ̀ ni ò tí ì mọ èdè Ọlọ́run. Á fi èdè ọ̀run bá sọ̀rọ̀ ni, ṣùgbọ́n ó ń fi ọkàn ìtumọ̀ ayé ó fi ń tú èdè ọ̀run, kò ṣeé ṣe, agbègbàgì. Òun lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń gbọ́ lónìí tó ń ṣẹlẹ̀. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, political prophet ni, tó jẹ́ pé àwọn wòlíì olóṣèlú ni wọ́n. And wọ́n dẹ̀ ń follow gbogbo tó ń ṣẹlẹ̀, wọ́n follow gbogbo trend, wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n máa ń monitor nǹkan. They are speculators. I call them prophetic speculators. Wọ́n máa mọ, wọ́n máa follow gbogbo trend bí nǹkan ṣe ń lọ from there. Wọ́n wò pé kíní yìí báyìí ló ṣe máa padà wá rí, eléyìí báyìí ló ṣe máa padà wá rí.
Prediction.
Wọ́n á wá ìyẹn náà pè ní prediction. Gbàtà máa gather together, ìyẹn náà pè ní prediction, kì í ṣe prophecy. Wọ́n wá jáde pẹ̀lú ẹ̀, wọ́n náà predict. Prediction ṣe prophecy. Prediction from the human philosophy nìyẹn, but prophecy is from the faculty of the spirit. Láti inú ìsun ẹ̀mí mímọ́ wa ni. Bẹ́ẹ̀ ni, torí náà ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Àwọn yẹn ló tún pọ̀ ń ta lónìí tí àwọn èèyàn ń pariwo lé lórí pé wòlíì Ọlọ́run lélẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí aspect yẹn púpọ̀. Wòlíì máa ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Tó bá dẹ̀ jáde, á jáde pẹ̀lú ohùn Olúwa. Mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ tó lẹ́nu mẹ́. Mo bá tí mo sọ ìlú ní ọ̀rẹ́ kan ti pọ̀ jù, ó ti sọ̀rọ̀ jù, sọ̀rọ̀ tó lọ́wọ́ wí. Oríṣiríṣi èèyàn ló wà láyé yìí. Ṣé rí àkọ́kọ́ sà, ká gbọ́ eléyìí. Nínú ìran mi mo rí ọba kan tó jẹ́ ọba tí ìlú mọ̀ dáadáa tó dẹ̀ lórúkọ díẹ̀. Mo rí tí àwọn èèyàn ń pariwo lé lẹ́yìn. Mo rí tí àwọn èèyàn ń pariwo lé lẹ́yìn wípé wọ́n fi ń ṣe ẹ̀yẹ́. Wọ́n fi pé ká máa fi èèyàn máa ṣe ẹ̀yẹ́. Kéèyàn wá di òtúbáńtẹ́ èèyàn kó di èèyàn lásán, èèyàn yẹpẹrẹ. Nínú àwọn ọba tí à ń wò lókè yẹn, mo rí pé wọ́n ń pariwo lé lẹ́yìn tí wọ́n dẹ̀ fi ń ṣe ẹ̀yẹ́. Tó jẹ́ pé wá di nǹkan bí ìtìjú fún àti jáde gan wá di nǹkan bí ìtìjú fún, kò lè yọjú láàárín àwọn èèyàn ẹgbẹ́ ẹ̀ mọ́. Ìyẹn àkọ́kọ́ ní ìran àkọ́kọ́ tí mo rí nípa ti àwọn ọba. And ní ti ẹ̀kejì níta àwọn ọba ni pé mo rí àtáàkì ńlá kan níwájú ìkan nínú wọn.
Bíi pé ó ń lọ nínú ìrìn àjò, bíi pé ó ń lọ sí ibì kan, mo dẹ̀ rí pé wọ́n attack ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ mi ò mọ̀, ṣùgbọ́n mo rí attack yẹn, àkàkò ìyẹn lọ bẹ́ẹ̀. Another thing, mo sọ nínú platform ọ̀dọ̀ mi láàárọ̀ nígbà tí mo ń ṣe program. Nínú ìran tí a fi hàn mí ní orí òkè tí a ṣẹ̀ dé yìí, mo rí ẹṣin funfun, mo dẹ̀ rí ẹṣin pupa. Mi ò rí irú nǹkan báyẹn rí. Ẹṣin funfun mo mọ̀, mi ò mọ ẹṣin pupa. Mo rí ẹṣin pupa, ó pupa látòkè délẹ̀, ó pupa tó red bí ẹ̀jẹ̀. Mo dẹ̀ rí ẹṣin funfun. Olúwa, kí leléyìí? Olúwa ní ẹṣin funfun yìí ó sọ nípa ìbẹ̀wò àwọn ènìyàn Ọlọ́run, wípé ìrántí ohùn Olúwa lórí àwọn ènìyàn rẹ̀ àti fún ìbẹ̀wò lórí àwọn ènìyàn rẹ̀, pé sọ fún wọn o, èmi Olúwa ò gbàgbé wọn o. Ìgbé mi Olúwa yóò mú ìlérí mi ṣẹ gẹ́gẹ́ bí mo ti wí. Ó ní sọ fún wọn bákan náà pé kán wá ojú èmi Olúwa sí o. Ó ní àkókò yìí kì í ṣe àkókò ìrẹ̀wẹ̀sì. Ó ní èmi Olúwa yóò sì dá wọn lóhùn. Èmi Olúwa yóò nu omijé wọn nù. Ó ní sọ fún àwọn ènìyàn mi gidigidi pé àwọn tó ń fẹ́, àwọn tẹ́ pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ni wọ́n tí wọn ò dúró nínú ẹ̀mí Kristi. Ó ní sọ fún wọn kán wá ojú èmi Ọlọ́run. Ó lé èmi Ọlọ́run, ó lé èmi kì í ṣe ojú ìṣáájú ènìyàn. Ó ní màá san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Ó ní sọ fún wọn kán fi gbogbo ọkàn wọn wá èmi Olúwa. Ó ní àkókò tí àdúrà ní láti múlẹ̀ girigiri ní àkókò yìí. Ó ní ìbẹ̀wò èmi Ọlọ́run kì yóò kásẹ̀ lórí wọn, pé èmi Olúwa yóò dé sínú ayé wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. A gbé ojú mi kó mbẹ̀, mo wá a fi ẹṣin pupa yìí hàn mí. Ó pupa gidi bí ẹ̀jẹ̀ ni. Mi ò rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, bóyá nínú vision mi ò rí rí tàbí báńkà mi ò rí rí. Ṣùgbọ́n ní ìrí ẹ̀, ẹ̀rù mú mi torí ó jẹ́ nǹkan tẹ́ pé ìrí ẹ̀ bani lẹ́rù. Olúwa, kí ni eléyìí? Èdè àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbọ́ jáde lélẹ́yìí tó jáde wípé ogun ń bọ̀ o.
Ogun ń bọ̀ níbo?
Bẹ́ẹ̀ ni o, pé ogun ń bọ̀ o, tí mo kọ́kọ́ gbọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ohun tó rí yìí o, ó ní ìbínú ẹ̀mí Olúwa yóò, ó ní yóò dé sí orílẹ̀-èdè yìí. Ó ní ìdájọ́ mi yóò nípọn gidi gan. Ó ní sọ fún àwọn ènìyàn mi kan yí padà. Ó ní àìjẹ́ bẹ́ẹ̀, ọwọ́ jẹ́ òun Olúwa tí wọ́n máa rí yìí o. Ó ní wọn ò tí ì rírú ẹ̀ rí o. Ó ní wọn ò ní gbàgbé. Ó ní history, ó ní the history, ó ní in the history of Nigeria, ó ní wọn ò ní gbàgbé ẹ̀. Ó ní yóò wà ní ìrántí títí láì. Ó ní torí orílẹ̀-èdè yìí ó kún fún ẹ̀jẹ̀, ó kún fún ẹ̀gbin, ó ló sì ń rùn sí èmi Ọlọ́run. Ó ní wo bí àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀, àwọn ẹ̀jẹ̀ olódodo ní bí wọ́n ti ń ké. Ó ní everywhere is polluted. Ó ní ṣé o ti rí ohun tó rí? Ó ní ogun ń bọ̀ o. Ìbẹ̀wò Ọlọ́run ní òdàkejì rẹ̀ máa sọ̀kalẹ̀ sórílẹ̀-èdè yìí. Ó ní yóò gbóná. Olúwa fi yé mi pé ó ní yóò gbóná débi pé ah, oh God. Ó gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi yìí lórúkọ Jésù Kristi. O ò ní rí ìbínú Ọlọ́run.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹni tó ń gbọ́ tó ń gbóhùn yìí, o ò ní rí ìbínú Ọlọ́run.
Àmín Jésù Kristi.
Mi ò ń ṣe wòlíì jẹun jẹun o. Mi ò tí bí ìbá tiẹ̀ tí ìlówó túmọ̀ sí pé bóyá pé ká máa sọ̀sọ́ kú sọ o. Arán mi ni o. Ẹ̀yin tẹ́ ka Ọlọ́run sí ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń bú Ọlọ́run, tẹ́ rò pé ń bú èèyàn. Ipò Olúwa sọ pé tẹ́lẹ̀ kọ́ sọ̀rọ̀ tẹ́ ń bú, ó kù ló kọ́ Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ènìyàn ní kó yí padà, kán jọ̀wọ́, kán ronúpìwàdà. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin èèyàn tẹ́ ń kàn dẹ́ màdúrà pé àwọn pásítọ̀ máa ní kán gbàdúrà, kán gbàdúrà, ẹ gbàdúrà nísìn, kẹ́ má bàa gbàdúrà. Ẹ gbàdúrà nísìn, kẹ́ Olúwa ní àwọn ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí yóò máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni o, Olúwa ní àwọn ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí yóò máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni o, mo dẹ̀ rí ọdún 2.5. Bẹ́ẹ̀ ni wọ́n kọ ọdún 2.5 sí bẹ́ẹ̀ ni o, sí ojú òfurufú. Wípé àwọn ìṣẹ̀lẹ̀ àbàmì tí ò ṣẹlẹ̀ rí táàrí irú ẹ̀ yóò máa ṣẹlẹ̀ Nàìjíríà yìí.
Gbé ká wá ojú Ọlọ́run dáadáa kí kóhun bẹ́ni kí àánú kó lè fọ̀, ká dá òjò ìbínú yìí dúró kó tó bẹ̀rẹ̀ sí ní rọ̀. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ kókò yá àti rí nǹkan kan o, àti rí nǹkan kan o.
Àti irú kankan.
Afẹ́fẹ́ ọwọ́jà afẹ́fẹ́ lásán la kà ṣe rí o, àti rí ẹnu tì nà. Èyí tó fẹ́ wáyé yìí, Ọlọ́run fúnra rẹ̀ gangan, bẹ́ẹ̀ ni Ọlọ́run fúnra rẹ̀ gangan òun ló fẹ́ ṣe léyìí. Èṣù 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 ìyẹn kọ́ làṣọ. Ọlọ́run fúnra rẹ̀ gangan ni, torí ìbínú rẹ̀. Mo rí ọwọ́jà ìbínú rẹ̀ sọ̀kalẹ̀ tó heavy tí ò ní àkàwé sórílẹ̀-èdè yìí. Eléyìí ni mo sọ lórí platform ọ̀dọ̀ wa ní àárọ̀ yìí. Gbé ẹjọ́ ẹ jẹ́ ká gbàdúrà, ká bẹ Ọlọ́run fún àánú. Lórúkọ Jésù, ìbínú rẹ̀ kò ní mo gbàdúrà pé ìbínú rẹ̀ kò ní pa wá run.
Àmín.
Yóò dáwọ́jà ìbínú rẹ̀ dúró ní orúkọ Jésù.
Àmín.
Torí náà ìyẹn bí ìyẹn ṣe rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta nínú rẹ̀, ẹlẹ́ẹ̀kẹta nínú àsọtẹ́lẹ̀ náà tí Olúwa fi hàn mí, àbẹ́lẹ́ẹ̀kẹrin jàre tí Olúwa fi hàn mí. Eléyìí ó kàn wá agbéran yẹn wá fẹ́rẹ́ ni, mi ò rí jù bẹ́ẹ̀ lọ. Ibi tá a bá fi nǹkan hàn mí dé ni ó sọ mọ́. Àfihàn mi bẹ́ẹ̀ ni o, mo sọ nínú platform ọ̀dọ̀ wa náà láwùrẹ́ pé mo rí pé àga pàṣẹ orílẹ̀-èdè yìí, mo rí pé ó ṣòfò fún àkókò kan.
Ó ṣòfò kan.
Àárín yẹn bẹ́ẹ̀ ló ṣòfò fún àkókò kan. Mo rí àárín yẹn jẹ́ àwọn àdìtú tí ò tí ì yé mi gan tì ná. Torí náà ká gbàdúrà. Ohun tó fẹ́ ṣẹlẹ̀ ni ò mọ̀, ṣùgbọ́n ká gbàdúrà pé Ọlọ́run ó dá sí ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù Kristi, mo gbàdúrà yìí pé ìṣẹ̀lẹ̀ bí òní kángun sí wa o.
Àmín.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Another thing tí mo tún rí, òun ló ní ṣe pẹ̀lú another thing tí mo tún rí, mi ìmọ̀ Yorùbá yẹn sọ, ìyẹn ló ní ṣe pẹ̀lú the work of nature, ló ní ṣe pẹ̀lú the
Iṣẹ́ ojú ọjọ́, ojú ọjọ́ ṣe ń ṣiṣẹ́.
Ojú ọjọ́ á fi hàn mí pé ojú ọjọ́ á kàn máa oríṣiríṣi àwọn nǹkan mi á máa ṣẹlẹ̀, àwọn àpẹẹrẹ oríṣiríṣi tẹ́ pé kò ṣẹlẹ̀ á máa farahàn. Bẹ́ẹ̀ ni, bí ká gbàdúrà. Eléyìí mo rí pé yóò bẹ̀rẹ̀ from 2026 lọ bẹ́ẹ̀ yẹn. Mo rí àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ó farahàn. Ẹ̀bùn oríṣiríṣi àwọn àpẹẹrẹ yóò máa farahàn tó ní ṣe pẹ̀lú ojú ọjọ́. Ẹ kọ eléyìí sílẹ̀, ẹ kọ sílẹ̀ sà. Bẹ́ẹ̀ ni, èmi ò ṣe àwọn tó máa ní kankan, ẹ kọ eléyìí sílẹ̀ nínú tiẹ̀ yóò farahàn tí ò ní jẹ́ ìkíní ìkejì tẹ́ pé yóò mẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni. Ìyẹn jẹ́ àpẹẹrẹ ohun tí Olúwa fẹ́, àwọn nǹkan tí Olúwa fi hàn wá. Now ká kúrò níbẹ̀. Mo rí ààrẹ, ẹni tó jẹ́ adarí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí. Bẹ́ẹ̀ ni o, mo rí tí ó papòdà. Ẹni tó jẹ́ adarí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, mo rí kó papòdà. Bẹ́ẹ̀ ni, mo rí kó papòdà. Àti pé òun náà ó dágbére fún ayé.
Èwo nínú wọn?
Kí lẹ wí?
Èwo nínú wọn? Èwo nínú àwọn ààrẹ tó ti ṣe sẹ́yìn?
Ọkàn yẹn á balẹ̀. Eléyìí jẹ́ eléyìí tí mo sọ yìí, ó ti ṣe ológun rí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Eléyìí tí mo sọ yìí ti ṣe ológun rí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kẹ́ ti mọ̀ pé mi ò ń dárúkọ.
Ó dà, àwọn yóò lọ mọ̀ fòye gbé.
Ó yẹ kẹ́ má bínú sí mi. Ó yẹ kẹ́ ti mọ̀ pé mi ò ń dárúkọ. That is my own style. Torí ẹ̀yin náà ti mọ̀ pé orílẹ̀-èdè tá a wà nísìnyí, aláti máa fọgbọ́n sọ nǹkan, aláti máa fọgbọ́n máa sọ̀rọ̀. Ká má tó máa fi wá Olúwa ẹ̀ kiri. Àdúrà wa gbà lórúkọ Jésù.
Àmín.
And bàbá kan náà tó gboyè tó jẹ́ ọ̀rọ̀ yẹn bí mo ṣe máa sọ̀rọ̀ yìí, bàbá yẹn ó kàwé, ó gboyè gan, tó jẹ́ àgbàlagbà ni, akàwé gboyè gidi ni, tó dẹ̀ ní orúkọ lórílẹ̀‐èdè yìí, tí ẹ pé àwọn òyìnbó gan rẹ́kàn pẹ̀lú ẹ̀. Tá a bá sọ nípa èdè òyìnbó báyìí, wọ́n gbìyànjú mẹ́.
Bàbá yẹn náà mo rí nínú àìsàn kan, mo dẹ̀ rí pé ó ṣàìsàn yẹn pé lẹ́yìn àìsàn yẹn nǹkan míì ó ṣẹlẹ̀. Torí ẹ̀ bó ṣe jẹ́ ni.
Hmm.
Torí náà ìyẹn bàbá yẹn ká gbàdúrà fún yẹn náà. Bá lè pàṣípò tí tó ní kò sí problem. Torí ohun tí mo rí ń bẹ̀ ni mo rí pé ó wọnú àìsàn kan, àìsàn yẹn ò dẹ̀ pẹ́ púpọ̀.
Hmm.
Mo dẹ̀ rí pé wọ́n dẹ̀ ń sọ, wọ́n túfọ̀ nǹkan míì lẹ́yìn ẹ̀.
Hmm.
Ìyẹn bàbá tí mo sọ yìí.
Hmm.
Gbogbo orí ẹ̀ kún fún funfun.
Hmm.
Ẹni wọ́n máa sọ pé nípa òyìnbó English o, Jésù lolúwa ni. Àhà, bí mo ṣe máa sọ nìyẹn. Mo rí pé ó wà náà, mo rí pé ó ṣàìsàn, pé lẹ́yìn àìsàn yẹn mo rí pé nǹkan míì ṣẹlẹ̀. Kán gbàdúrà fún bàbá yìí. Torí náà bí ó ṣe jẹ́ ni. And bákan náà dẹ̀kẹ̀rẹ́, ohun Olúwa fún àwọn àgbààgbà ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jọ̀wọ́ ẹ bá mi pín fọ́nrán yìí o. Lórúkọ Jésù àní dẹ́bọrúbí o. Ohun Olúwa fún àwọn àgbààgbà ìránṣẹ́ Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ni o. Ohun Olúwa fún àwọn àgbààgbà ìránṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Ká gbàdúrà fún wọn, fáwọn bàbá bàbá yìí, ká gbàdúrà fún wọn, ká má bàa rí ikú ṣísẹ̀ntẹ̀lé tó tí yóò wọ́pọ̀ láàárín wọn. Ká gbàdúrà fún wọn. Ká gbàdúrà fún wọn pé kí ààbò Ọlọ́run kó sì dájú. Lóòótọ́ kò sẹ́, lóòótọ́ wọ́n ti dàgbà, ṣùgbọ́n kí Kristi kó tó lọ́rẹ̀ ẹ̀mí wọn torí àwọn nǹkan kan fáwọn èrèdí kan, kó má di pé kìnìyàn wá wá lemọ́ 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 láàárín wọn. And kí gbogbo ẹ̀jẹ̀ ẹnu tí eléyìí gan sà. Mo sọ eléyìí fáwọn ìjọ mi. Mo mínísítà lọ́wọ́ la ṣí mi lójú ni mo rí a massive auditorium tó tóbi, èrò kúnnú ẹ̀, bí pé wọ́n ṣe program, bí pé wọ́n ṣe program ń bẹ̀ tí èrò yẹn pọ̀ rẹpẹtẹ. Mo dẹ̀ rí pé lójijì gbogbo ẹ̀ dẹ̀ ya lulẹ̀ wọ̀.
Hmm.
Bẹ́ẹ̀ni, torí ẹ̀ mo sọ nínú program mi fáwọn èèyàn pé àwọn tó bá mọ bàbá Oyèdépò mi, I don't know him, but it's our father in the Lord, which I know in a distance, but I don't have any close relationship with him. And àwọn tó bá dẹ̀ mọ bàbá wa Adébóyè náà closely, kán bá mi jẹ́ message yẹn fún wọn, àti àwọn bẹ́ẹ̀ ni pé ká bá mi sọ fún wa pẹ̀lú àwọn Dunamis tó wà ní Àbújá, Dr. Pastor Paul Enenche, àti àwọn churches tàbí àwọn tó bá yẹ kó ní àwọn massive kìíní bẹ́ẹ̀ yẹn pé kí wọ́n double up security agency wọn.
Hmm.
Bẹ́ẹ̀ ni ká má bàa rí àtàkì ńlá tó ń fi dáràn sí yẹn lọ́rùn tí ó rò pé èèyàn máa pọ̀. A ò ní rógun wàhálà lórúkọ Jésù Kristi.
Àmín.
Holy Ghost Congress àbí bóyá Holy Ghost Congress àbí convention tó fẹ́ sẹ́mi mọ́ èyí tó jẹ́ nù ẹ̀ wọ́n máa ń ṣe ní December, kán bá mi jíṣẹ́ yẹn fáwọn aláṣẹ, kán beef up security yẹn gidigidi gan, kán gbàdúrà pé àní rí wàhálà. Àti Shiloh 2025 náà, kán beef it up gidi, kán beef up security agency yẹn up náà, àti àwọn bẹ́ẹ̀ mẹ́fẹ́ bàbá àwọn kìíní ṣọ́ọ̀ṣì tó pé ó kú lérò tó ṣe kìíní gan. A massive gathering ni mo rí, ẹni tí mo rí, a ò kórúkọ specifically ìjọ yẹn, ṣùgbọ́n ohun tí mo rí yẹn, àpẹẹrẹ kan wà tí mo fi dá ṣọ́ọ̀ṣì yẹn mà pé kán gbàdúrà ká má bàa rí wàhálà, ká má bàa rí ìdààmú tó yẹ pé yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, yóò mú kí wọ́n sọnù.
Hmm.
Torí náà ká gbàdúrà lórí ẹ̀. Kọ́ yí wọ́n dẹ̀ jọ kán pín fọ́nrán yẹn. Orúkọ mi ní Prophet Abraham. Bí Olúwa bá sọ̀rọ̀, à á sọ, bí ò bá dẹ̀ sọ, kò sí problem. Àwọn mú èèyàn sí ohun tó Olúwa sọ, òun là ń sọ yìí. Ká má sọ pé kí ló wí, kí ló sọ lẹ́nu. Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ tán kí a máa sọ pé ẹ̀ wá nọ́mbà kan kiri. Bẹ́ẹ̀ pè mí lákòókò tó bá ṣẹlẹ̀ mí ní dá yín lóhùn. Ẹ jẹ́ á gbàdúrà ní o, àní rí ìṣẹ̀lẹ̀ yìí lórúkọ Jésù Kristi. Kí gbogbo àwọn bàbá yẹn kan gbàdúrà sí.
Àmín.
Àlàáfíà Ọlọ́run ọmọ bá. And kí n tó máa lọ, eléyìí bákan náà fún CAC, fún ìjọ Christ Apostolic Church. CAC ló ní àsọtẹ́lẹ̀ eléyìí tí mo fẹ́ sọ yìí. Àsọtẹ́lẹ̀ yẹn ti wáyé bí oṣù bíi 3 sẹ́yìn àbí bí oṣù 2 or 3 months sẹ́yìn.
Ìyá kíláàsì tẹ́lẹ̀ náà.
Lórí òkè Ìdó. Mo ní àsọtẹ́lẹ̀ náà wáyé nígbà tí mo wà lórí òkè Ìdó, Ìdó ilé ní Ìdó Àjìnà.
Okay.
Àhà, mo sọ fáwọn tí a jọ lọ. A dẹ̀ gbàdúrà ní ṣókí tá a kàn lè gbà. And kí ni àsọtẹ́lẹ̀ náà? Number one, kí ìjọ yẹn gbà àkọ́kọ́, kí ìjọ yẹn ó gbàdúrà fún ìpadà, fún ìsọjí Ọlọ́run. Pé kí Ọlọ́run kó padà sínú ìjọ náà pẹ̀lú ọwọ́ ìsọjí, pẹ̀lú ọwọ́ ìjà ìsọjí ńlá. Kán gbàdúrà fún, kán gbà kí ìjọ yẹn kó gbàdúrà. Kán bá mi pín ọ̀rẹ́ fáwọn aláṣẹ, kán gbàdúrà lé lórí.
Kí wọ́n gbàdúrà fún nǹkan tí mo sọ. Mo rí ọwọ́ Ọlọ́run tó fẹ́ sọ̀kalẹ̀ sínú ìjọ náà, ọwọ́ agbára ọ̀run tó fẹ́ sọ̀kalẹ̀ fẹ́ ìsọjí náà. And number two, wọ́n ní kí n sọ fún ìjọ yẹn pé kán ṣọ́ra gidi gan. Sátánì ń pètè pèrò lọ́wọ́lọ́wọ́ láti ta ìjọ yẹn ní ọfà èdè àìyedè tó máa ní agbára, pàápàá jùlọ ọfà èdè àìyedè yìí láàárín àwọn tó jẹ́ the main CAC body gangan under national. Àwọn pè àwọn kan ní under national, kò sí àwọn mi ò sọ̀rọ̀ àwọn interim o, pé kán gbàdúrà kán fogun yẹn bú láàárín wọn. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹta, message ẹlẹ́ẹ̀kẹta, òun ló ní ṣe pẹ̀lú one of the principals tó jẹ́ one of the principals ìjọ yẹn, tó jẹ́ ìkan nínú àwọn aláṣẹ ìjọ yẹn, one of the principal ìjọ yẹn, wípé wọ́n pètè pètè, wọ́n pèsè jẹ̀bi lórí ìránṣẹ́ náà, wípé dandan sẹ́ẹ̀ yóò gbé táwọn bá mú kúrò, káwọn sọ di káwọn dá wọn lóṣojú kan náà. Torí náà ká gbàdúrà pé èròǹgbà wọn kò ní ṣẹ o. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kí á mú ọ̀rọ̀ yẹn ní ká mú ní ọwọ́ yẹpẹrẹ.
Kódà. Yọ̀bọ̀kẹ́. Ọ̀dà, ẹ ṣeun.
Jésù Ọlọ́run á dìjọ ẹ̀ mú.
Àmín.
Bó ṣe jẹ́ ni.
Àmín. Ẹ bá wa dárúkọ yín fún àwọn tí ó ń wò yín lẹ́ẹ̀kan sí àti fóònù nọ́mbà yín tí wọ́n lè fi kàn sí yín.
Ẹ ṣé gan. Orúkọ mi náà ni Prophet T.O. Abraham, and nọ́mbà tí ó jẹ́ hotline mi tẹ́ lè pè mí sí, òun náà ni the same, òun náà ni WhatsApp line mi náà, 09037718848, 09037718848. Kí n tó lọ, olóòtú, message kan wà tí mo fẹ́ sọ lórí Amẹ́ríkà, bí kan gbàdúrà lórí Amẹ́ríkà, lórí Amẹ́ríkà, kan pray àwọn èèyàn wa tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni o, mo rí, I saw another face, pàápàá ọdún tá a fẹ́ mú yìí, kan pray gidi gan kí ọdún yẹn má mẹlẹ̀ mọ́ àwọn èèyàn wa tó wà ń bẹ̀.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù, ṣé ẹ ti ṣe tán? Ká tó fi ìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textile tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówu tìlú Òwu, ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs S.I. Fọlárìn, olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, alàgbà Dúnní Adéṣíjì, alàgbà DS Akínyẹmí, ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣàláì wá o.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.